Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún òdùbí àjẹrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní àǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ orí rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ta náà ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àwa náà ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́tùn-lọ́tùn ní ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti wò mí, ẹ ti rí i pé ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga, ojúmọ́ àlàáfíà náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Mo ní òní ní ọjọ́bọ̀, mo ní gbogbo tá a bá ṣe a máa ṣe kí ni, a máa yọrí sí rere ní láṣẹ Èdùà o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀sìn bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi náà yí padà o, Títílayọ̀ Agboola náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ, àwa náà ti ṣetán láti máa mú ọ wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè akọ́bùnmi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ kan ń ṣe sọ̀rọ̀ kan nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ohun tí ó ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo leléyìí? Ibo ni wọ́n ti ṣẹ̀ wá? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Bájá bá ń sínwín, ó yẹ kó máa mojú olówó rẹ̀ o. Tètè yá pé Nyesom Wike kó o bá a sọ̀rọ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ni wọ́n ń bá wí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹgbẹ́ Yorùbá kan wọ́n máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìjínigbé àwọn ọba tó ń wáyé àti àwọn nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹlẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìjọba ìpínlẹ̀ Adamawa ti túbọ̀ fira rẹ̀ jí o láti ṣàtìlẹ́yìn fún ìgbésókè láti ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nípìnlẹ̀ náà.
Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti ṣe ìlérí láti rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí wọn ní iléeṣẹ́ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ààbò Forest Rangers ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ṣèlérí o, àwọn yóò mú àwọn ẹni yìí lọ́rùn ọwọ́. Gbogbo ẹlẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹni tó sì fìgbà kan rí jẹ́ igbákejì olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ fún Peter Obi, òun náà ló mọ̀ ti jáde síta o, ló sọ yìí pé ṣe rí ìbò ipò ààrẹ tó ń bọ̀ yìí, díje dupò ààrẹ tó ń bọ̀ yẹ̀ wò, a ó jọ ṣe kí ni, a ò ní jọ wò tán, wàá jọ lọ tán bí owó ni o. Èmi náà ti gbáradì o láti kópa nínú ẹ̀.
Wọ́n ń ba nǹkan oko wa jẹ́ o, wọ́n ní wá lára. Àwọn èèyàn tí wọ́n ń wa èkùsà lọ́nà àìtọ́ ní apá ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá, apá abo nílẹ̀ Yorùbá ní eléyìí tí ń ṣe ìpalára fún wọn. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ilé-ẹjọ́ gíga eléyìí tó kalẹ̀ sípínlẹ̀ Kebbi ni ó mà ti dá ẹjọ́ yíyẹgi fún àwọn arákùnrin mẹ́ta kan o látàrí pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti digunjalè nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé o, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyédèṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé Searching for a Sporting Hero, ó sì ń ṣe wọ́n sì ń ṣe àfihàn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ojú òpó BGI TV. Ẹni náà ẹ lọ darapọ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n ti ń wò ó, kẹ́ comment, kẹ́ like, kẹ́ share. Ẹ wò, ẹ jẹ́ ká lọ sókè náà torí ìjọba àsìkò tá a bá wá dé ká wá máa fi àwọn ìròyìn yẹn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa fún yín ní àwọn ìròyìn yẹn lóní sàn-án láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Wọn ní àwọn ọ̀dọ́ kan láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ wọn jẹ́ Northern Youth Frontier ni wọ́n ti ń gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn ìgbésẹ̀ kan àti àtúnṣe èyí tí ó ti ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti bí ó ṣe ń ṣe ìrónilágbára fún ìṣèjọba rẹ̀ láti rí pé wọ́n ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi léde ní alẹ́ àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága wọn, Sama Musa, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti kojú gbogbo àwọn ìṣòro èyí tí ó ń kojú wọn. Bákan náà ni wọ́n rí wípé àwọn mú àwọn nǹkan bí ìdàgbàsókè àwọn ohun mèremère tí yóò ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mú lókùnkúndùn. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ló bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ní ìbẹ̀rẹ̀ ó mú ìnira wá bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó mà ti ń so èso rere. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, lásìkò yìí ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo, ó ti ń jẹ́ kí gbogbo ẹ̀ máa dúró déédéé, kí gbogbo ẹ̀ lè máa lọ ní ìrọwọ́rọsẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ìpè eléyìí gangan òun ló ṣe pàtàkì o. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń fi ìṣèjọba rẹ̀ ṣe àwọn àtúnṣe tá a nílò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kódà ìṣèjọba rẹ̀ ó mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú ó mú lókùnkúndùn nípasẹ̀ àwọn ètò kan èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀, ṣe ti àwọn akẹ́kọ̀ọ́ ní nípa ètò ìyáwó tí wọ́n ṣe fún wọn láti rí wípé àlá rere ètò ẹ̀kọ́ wọn ó wá sí ìmúṣẹ. Bákan náà ni wọ́n tún sọ ọ́ di mímọ̀ wípé àwọn ọ̀nà tó ń gbà láti máa fi mú gbogbo nǹkan tó ń lọ sókè wá sílẹ̀ ńkọ́, ìyẹn náà ó jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n fi nípa rere nínú ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó yá o, ẹ má dẹsẹ̀ dúró síbẹ̀ o, ẹ má tẹ̀síwájú láti ṣe kíni, láti máa ṣe àwọn àtúnṣe yìí kó lè kálé kó kákó kó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ètò ọrọ̀ ajé ló fi káàdì rẹ̀ wípé káàrẹ̀ ṣiṣẹ́ lé lórí dáadáa o. Inú ìwé ìròyìn tẹ́ ó ti kà á láàárọ̀ òní, òun náà ní ìwé ìròyìn Vanguard. Wọ́n ń gbóṣùbà káre fún ààrẹ o, wọ́n tún ní kó tún ṣe àwọn nǹkan kan sí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin nípínlẹ̀ Imo, ìyún Ikenga Ugochinyere náà ló ti.
Rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sin alákòóso fún olúùlú wa Àbújá Nyesom Wike láti sin ní gbẹ́rẹ́ pàkọ́ o láti dẹ́kun bíbu ẹnu àtẹ́ lu olórí ilẹ̀ Ìgbò. Ugochinyere yìí òun ló sọ eléyìí lásìkò tó kéde dídarapọ̀ rẹ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Action People's Party APP látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lánàá òde yìí nílùú Akokwa níjọba ìbílẹ̀ Ideato nípínlẹ̀ náà. Aṣòfin náà sọ pé àwọn gba gbogbo nǹkan mọ́ra o, gbogbo nǹkan tí àwọn gbà mọ́ra látọ̀dọ̀ Nyesom Wike náà ni àwọn ti gbà mọ́ra ṣáájú. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe bí kó máa bẹnu àtẹ́lu olórí àpapọ̀ fún ẹgbẹ́ náà, ìyún Ohanaeze Ndigbo káàkiri àgbáyé, ìyún John Azuta Mbata. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ọ̀rọ̀ àlùfàǹsá eléyìí tí Nyesom Wike sọ sí ẹ̀yà Ìgbò náà ni àwọn kò ní fàyè gbà ó. Ó ṣàfikún pé kí ààrẹ ṣe ìkìlọ̀ fún alákòóso rẹ̀ kó dẹ́kun láti máa bẹnu àtẹ́lu olórí ilẹ̀ Ìgbò, pàápàá jùlọ tí kò bá rẹni sọ fún un. Ó ní ṣé látàrí pé ó fẹ́ di gómìnà fún sáà ẹlẹ́ẹ̀kẹta náà ló ṣe ń wu àwọn irú ìwà yìí. Ó ní wípé ìwọ ló ń pàdánù o, kì í ṣe àwa. Ó ní bí ajá bá ń sínwín, ó gbọ́dọ̀ máa mójú olówó rẹ̀ ní. Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó ń sọ sí olórí wa, àwa kò fẹ́ o. Má gbé sàárè rẹ kọjá mọ́sálásí o. Ìwọ náà gbọ́ nǹkan táwọn ènìyàn sọ nípa rẹ̀. Àwọn ènìyàn ilẹ̀ Ìgbò ni wọ́n sọ mímọ̀ pé kí á yẹra fún Nyesom Wike, wípé ọ̀tá àwọn ènìyàn ilẹ̀ Ìgbò ló jẹ́ tó fi lè máa gbéná wojú olórí wa. Ẹ yẹra fún Nyesom Wike o. Ó ti wá ní kí ni ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin náà ó ti wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé dákun o, bá wa pè níbi tó yẹ tó ti máa gbọ́ o, bá wa sì ní gbẹ́rẹ́ pàkọ́, bá wa ṣe ìkìlọ̀ fún o wípé kó ṣe kí ni, kó dẹ́kun láti máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí olórí wa. Inú ìwé ìròyìn Leadership lọ́sọ̀rọ̀ ìkàlẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ àwọn àgbààgbà o. Àwọn àgbààgbà sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè. Ẹgbẹ́ tí a mọ̀ sí Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kọ̀ tí ò sọ nǹkan kan, tí ò sì gbé ìgbésẹ̀ lórí àwọn kan tí ó ń kojú wa nílẹ̀ kóòtù òjìrè àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ tá a bá sọ̀rọ̀ nípa ètò ààbò. Ẹgbẹ́ yìí wọ́n sọ eléyìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọba tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara, Ọba Ọláònípẹ̀kun àti ọmọ rẹ̀ Ọláolú, ẹni tí àwọn agbésùmọ̀mí jí gbé ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ti ṣe wá jáde láti ọ̀dọ̀ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ti ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹ wò ó, ó ti hàn dájúdájú wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò mọ ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ìjínigbé, ìpànìyàn ṣe ń tẹ̀síwájú ní àwọn apá ibìkan ní ilẹ̀ Yorùbá àti àwọn apá ibòmíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ yìí láti ẹnu ẹni tí ń ṣe olùdarí wọn, Olúṣọlá Bádéró, ni ó ti wá sọ di mímọ̀ wípé áá, ẹ wò ó, ọba aládé tí wọ́n ti jí gbé tipẹ́tipẹ́ láti ọ̀sẹ̀ tí ó kọjá, kò mà sí ìgbésẹ̀ kankan tí ààrẹ ń gbé lé lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí. Òun ló ti ń kọ wá lóminú. Kódà àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kwara àti àwọn apá ibìkan nílẹ̀ Yorùbá ni àwọn arábí yìí ń fi orí pamọ́ sí. Gbogbo eléyìí la mọ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n sọ débi wípé orí adé kì í sùn ta o, ṣùgbọ́n lásìkò yìí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní yìí, wọ́n ti sọ gbogbo eléyìí di nǹkan míì. Orí adé ti ń sùn ta, wọ́n ti ń fi orí adé ṣe yẹ̀yẹ́. Wọ́n ní gbogbo eléyìí kò dùn mọ́ àwọn nínú wípé báwo ni a ṣe fẹ́ máa rí gbogbo àwọn eléyìí tẹ̀lé ní ká máa ṣe àtìlẹ́yìn fún yín, àbí kí inú wa máa dùn? Àwọn orí adé tí wọ́n ti jí gbé, tí wọ́n ti pa, mélòó la fẹ́ kà? Eléyìí ó jẹ́ ohun ìtìjú fún wa nílẹ̀ kóòtù òjìrè, pàápàá jùlọ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí òun náà sì jọ ọmọ Yorùbá pọ́nbélé. Wọ́n ní ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní agbára, ó sì ní àṣẹ lẹ́nu láti jẹ́ kí gbogbo rẹ̀ yí padà, ṣùgbọ́n kò ṣe eléyìí o. Ara rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀ àtàwọn èèyàn tí wọ́n jọ ń kọ́ wọ́n rìn gangan ló mú lókùnkúndùn. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ wọ́n ná ẹ̀ka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Wípé áá pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dẹ̀ kọ́ ó ṣe kankan, eléyìí kò dáa tó. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe tẹ̀síwájú tí wọ́n sì sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn ní ìpínlẹ̀ Kwara o, pàápàá jùlọ gómìnà wọn Abdulrahman Abdulrazak tí wọ́n fi ẹ̀sùn kàn wípé kọ̀ láti ṣe ààbò fáwọn ará ìlú lọ́wọ́ ìwà ọ̀daràn. Ẹ wo àwọn ará bí wọ́n sọ̀rọ̀ mélòó la fẹ́ kà, ẹ lọ sínú ìwé ìròyìn Sahara Reporters lẹ́kùnrẹ́rẹ́ lẹ́orí kà níbẹ̀.
Ẹ tẹ̀lé mi ká lọ kájọ dénú ìwé ìròyìn Daily Post. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Adamawa ló ti túbọ̀ fìdí ìfarajì rẹ̀ múlẹ̀ o sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ pẹ̀lú àtúnṣe àfojúsùn lórí mímú iṣẹ́ wọn gbòòrò àti iṣẹ́ ìsìn àpapọ̀. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ látẹnu igbákejì gómìnà ìpínlẹ̀ Adamawa, iyùn ọ̀jọ̀gbọ́n Kaletapwa George, lásìkò tí àwọn ọmọ bíbí ìpínlẹ̀ náà eléyìí tó tó 30 ṣàbẹ̀wò sí lẹ́yìn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọmọ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kẹrìnlélógún tọdún 2024 sí ọdún 2025. Àwọn ọmọ ikọ̀ ológun yìí náà ló ṣàbẹ̀wò sí igbákejì gómìnà náà ní ọjọ́ Ajé láti fẹ̀mí ìmoore rẹ̀ fún àtìlẹ́yìn àti ìgbaniníyànjú eléyìí tí àwọn gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà lásìkò ètò ìdánilẹ́kọ̀ọ́. Bákan náà ni ọ̀jọ̀gbọ́n Farauta náà gbóríyìn fún ìfaradà àti ìfarajìn wọn, tí ó sì ti ṣàpèjúwe àṣeyege wọn lórí ìdánilẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí orísun ìwúrí eléyìí tí kì í ṣe fún ìdílé wọn nìkan o, ṣùgbọ́n tó jẹ́ fún ìpínlẹ̀ Adamawa. Bákan náà ni ó tún rọ̀ wọ́n láti túbọ̀ fira wọn jìn o láti ṣe ohun tó tọ́ lásìkò tó yẹ, láti jẹ́ onísùúrù, alápọ̀nlé àti akíkanjú lẹ́nu iṣẹ́ wọn. Ó ṣàfikún pé kí wọ́n jẹ́ àwọn aṣojú àlàáfíà, ìṣọ̀kan àti ètò rere ní gbogbo ibikíbi tí wọ́n bá gbé wọn lọ, pé àwọn ìgbésẹ̀ wọn kí ó sì ṣàfihàn ipa rere ní ìpínlẹ̀ Adamawa àti káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán, ó ti ṣèlérí fún wọn o wípé ìjọba ìpínlẹ̀ náà yóò túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún wọn nípa ṣíṣètò àwọn àǹfààní fún àwọn ọ̀dọ́ láti ṣàṣeyọrí nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Inú ìròyìn Daily Post lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ará ìlú, àwọn ọmọ Yorùbá, wọ́n ti ké gbàjarè o, ẹ gbà wá lọ́wọ́ wọn o, ẹ má jẹ́ kí wọ́n ṣe léyìí gbé fún wa. Ẹgbẹ́ kan tí orúkọ wọn jẹ́ Ìbílẹ̀ Justice Forum láti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gba ẹnu àwọn ará ìlú sọ̀rọ̀ nípa ti àwọn ohun àlùmọ́nì tí wọ́n wà lọ́nà àìtọ́ ní Ìloro kínní, Ìloro kejì, ní abúlé Ibiri ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ ń fi àkókò náà wọ́n fi ń rọ ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá ṣèrànlọ́wọ́ fún wa, ẹ má jẹ́ kí wọ́n bà oko wa jẹ́ pẹ̀lú àwọn ohun àlùmọ́nì tí wọ́n wà lọ́nà àìtọ́ ní agbègbè náà. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ náà, nínú àtẹ̀jáde tí ó fi léde, ló ti sọ dímọ̀ pé iléeṣẹ́ kan tí wọ́n kọ̀ láti dárúkọ wọn ni wọ́n ti ń da àwọn ohun oko wa, ni wọ́n ti ń bà á jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe ń lọ́wọ́ sí wíwa èkùsà ní ọ̀nà àìtọ́. Wọn ní ilẹ̀ tó yẹ fún ètò ọ̀gbìn làwọn arábì yìí ń fi tiwọn ni wọ́n fi ń ṣe ìpalára fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn tí ń fẹ́ sọ̀rọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ìgbésẹ̀ tí àwọn iléeṣẹ́ yìí tí wọ́n ń gbé lásìkò yìí ló ti jẹ́ kí àwọn jáde lásìkò yìí ó wípé táwọn bá lajúlẹ̀ kó máa lọ báyìí, ó léwu fún ètò ọrọ̀ ajé àwọn, àyíká wọn àti àwọn nǹkan tí ó ṣe pàtàkì sí wọn làwọn arábì yóò ṣe ìpalára fún wọn ni àwọn ṣe jáde ní sí gbangba wálíà, ni àwọn sì fi wá ké sí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, àwọn ilé-iṣẹ́ yìí, ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́, èrè oko wa, ẹ má jẹ́ kí wọ́n fi tiwọn bà á jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, kódà àti kọ̀wé ránṣẹ́ sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà àtọ́dún tó kọjá ní o láti rí wípé wọ́n dẹ́kun gbogbo ìwà wíwá àlùmọ́nì yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò gbọ́ nǹkan kan. Àwa tún ké gbàjarè síta báyìí wípé gbà wá o, ohun àlùmọ́nì tí wọ́n wà lọ́nà àìtọ́ ní agbègbè wa ní ilẹ̀ Yorùbá, òun ni ó ń ṣe ìpalára fún àwọn oko wa o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti kà á lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Datti Baba Ahmed, ló mà ti kéde pé òun yóò máa jáde láti díje dupò fún ipò ààrẹ o nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027.
Baba Ahmed ó sọ eléyìí di mímọ̀ lásìkò polongo ní sẹkítẹ́rìàtì àpapọ̀ ti ẹgbẹ́ náà ní olúùlú lẹwa Àbújá. Ìkéde sọ di mímọ̀ yìí náà ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí Peter Obi kéde kíkúrò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Lásìkò tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀, ó ní ìgbésẹ̀ òun yìí kì í ṣe nípa àwọn ìpinnu Peter Obi o lórí ọ̀rọ̀ òṣèlú. Ó ní ó ti wà lọ́kàn òun tipẹ́tipẹ́, ó ti pẹ́ tí òun ti ń rò wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan sẹ́ẹ̀ òun yóò dé ipò ààrẹ. Ó ní ó ti wà lọ́kàn òun tipẹ́tipẹ́ o ṣáájú ètò ìdìbò ọdún 2023. Ó ní òun ti gbáradì láti díje dupò fún ipò ààrẹ o lọ́dún 2027. Ó ní òun kò tẹ̀lé ìpinnu ẹnikẹ́ni o, kì í ṣe ẹnikẹ́ni ló ń darí òun, ṣùgbọ́n ó jẹ́ ìpinnu ara òun, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan tí òun nífẹ̀ẹ́ sí. Lákòótán, ó ní ẹ jẹ́ kí n rán yín létí wípé ṣáájú kí Peter Obi kó tó jáde láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni òun ti díje dupò ààrẹ o, tó sì jẹ́ wípé àkọsílẹ̀ náà wà o nílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Ó wá níṣẹ́ rí ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 yìí, ìdìbò ààrẹ, ìdìbò gbogbogbò yìí, oníṣẹ́ rí òun ṣe kí ni àjọ péjúpèsè ṣe ni o, òun náà ṣe kí ni òun náà jáde láti díje dupò fún ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìròyìn Daily Post lẹ́yìn tí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti bẹ̀, ẹ jẹ́ kí èmi lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí ọ̀rọ̀ kan ti ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí. Ó dẹ̀ ti dé ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé o. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti wá ṣe ìlérí tó sì fi dá àwọn ará ìlú lójú wípé ṣe rí gbogbo àwọn èèyàn kan lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n lọ́wọ́ sí ìkọlù àti pípa àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́ inú igbó, ìyẹn forest guard, gbogbo wọn pátápátá ni wọn yóò kojú ìdájọ́ òdodo. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ eléyìí di mímọ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook ní àná, níbi tó ti ń bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìwà ìkọlù yìí, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé agbègbè náà wípé kí wọ́n ní sùúrù láti rí wípé iṣẹ́ ìwádìí ó ń lọ sí iwájú àti láti lè fi ojú àwọn aṣebi wọ̀nyí láti lè fi ojú wọn hàn. Ṣáájú ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ọ̀daràn yìí ni wọ́n kọlù àwọn ará bí yìí níbi tí wọ́n fi ṣe ibùgbé gẹ́gẹ́ bí iléeṣẹ́ wọn ní Ọlọ́kà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé eléyìí ó yọrí sí bí wọ́n ṣe gba ẹ̀mí lẹ́nu ènìyàn márùn-ún. Wọ́n ní eléyìí gan ni ó ti bọ̀ bu omi rin gbogbo bí wọ́n ṣe ń kọminú ní agbègbè náà wípé irú kí leléyìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ dímọ̀ sí iwájú ìpè iṣẹ́ ìwádìí ó ti ń lọ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí pé àwọn tó hùwà láabi yìí wọn kò ṣe bẹ́ẹ̀, wọn kò lọ bẹ́ẹ̀ o, àti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn tó yẹ ká ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní ojútùú. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ dímọ̀ pé ẹ wò ó, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn tó kọlu àwọn ará bí yìí, àwọn forest guard ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àní fi wọ́n lẹ̀ o, a gbọ́dọ̀ rí wọn mú gangan ni. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti ṣe ìlérí yìí nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí náà ni màá fi máa káàdì ìròyìn mi nílẹ̀ kó tó di wípé àbọ̀ sí apá abala láti jọ máa jíròrò lórí àwọn ìròyìn tá a ti kà sí létí. Wọ́n ní ilé ẹjọ́ gíga ilé tó kalẹ̀ sílùú Benin Kebbi náà ló mà ti dájọ́ yíyẹgi fún àwọn arákùnrin mẹ́ta kan fún lílẹ̀dí àpòpọ̀ láti digunjalè àti láti hùwà ọ̀daràn. Àwọn afurasí arákùnrin mẹ́ta yìí ní adájọ́ ilé ẹjọ́ gíga náà, ìyún Hasan Shehu Kuwa, ló ti sọ di mímọ̀ pé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn mẹ́sàn-án náà eléyìí tó ní ṣe pẹ̀lú ìdigunjalè àti lílẹ̀dí àpòpọ̀. Ó ní ọwọ́ tẹ̀ wọ́n ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2023 lábẹ́ ìwé òfin abala 12A àti 6B ti ìwà ìdigunjalè tọdún 2004 àti abala 304 ti ìpínlẹ̀ Kebbi tọdún 2021. Bákan náà, àwọn olùgbẹ́jọ́ náà eléyìí tí agbẹjọ́rò Farida Mohammed jẹ́ igbákejì olùdarí àwọn agbẹjọ́rò ní ẹ̀ka tó ń rí sí ìgbẹ́jọ́ nípínlẹ̀ Kebbi náà ló ti pe àwọn ẹlẹ́rìí mẹ́jọ pẹ̀lú àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Ó ṣàfikún pé ilé ẹjọ́ náà tún gbà pé ọ̀pọ̀ àwọn irinṣẹ́ eléyìí tí wọ́n bá lákàtà àwọn Àwọn oníṣẹ́ láabi yìí lọ tí wọ́n fi ṣiṣẹ́ láabi, òun náà ni wọ́n gbà lọ́wọ́ wọn bíi àdá, bàtà, ẹ̀rọ amóhùnmáwòrán, owó tó lé ní mílíọ̀nù 2, fìlà dúdú àtàwọn àkọsílẹ̀ kan eléyìí tí wọ́n kọ sílẹ̀ lédè Haúsá àti èdè Gẹ̀ẹ́sì. Bákan náà, adájọ́ Kówà sọ di mímọ̀ pé àwọn olùjẹ́jọ́ náà wọn kò ní ẹ̀rí kankan o láti fi tako ẹjọ́ eléyìí tí wọ́n dá fún wọn. Òun náà wá sọ di mímọ̀ pé fún ìdí èyí, a jẹ́ wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn náà tí wọ́n sì dájọ́ yíyẹgi fún àwọn olùjẹ́jọ́ náà. Ní báyìí, agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́, agbẹjọ́rò CC Ojum, òun náà ti wá bẹ̀bẹ̀ o, ó ti bẹ̀bẹ̀ fún ojú rere wípé ẹ ṣàánú àwọn ènìyàn yìí, eléyìí tẹ́ fi ní pé kán lọ yẹgi fún wọn, ẹ ṣe kúkú jẹ́ ká padà sí òfin ìṣáájú níbi tí ẹjọ́ yíyẹgi fún tí yóò ti máa dínkù sí ẹ̀wọ̀n gbére. Lákòótán, adájọ́ ilé ẹjọ́ náà ti wá sọ di mímọ̀ pé kò sí àṣẹ kankan lẹ́nu òun o, òun ò ní àṣẹ láti wo ojú àánú wo ẹnikẹ́ni. Ó ní gbogbo àṣẹ tóun tó lè mú kí ẹjọ́ náà tó lè yí padà ó wà lọ́wọ́ gómìnà. Oní gómìnà ìpínlẹ̀ Kebbi nìkan, ìyún Nasir El-Rufai, òun nìkan náà ni ó ní àṣẹ o láti bójú àánú wo ẹnikẹ́ni. Inú ìwé ìròyìn Leadership lọ́tún ìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá, ẹ jẹ́ ká tara ṣe lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá wá dé, àjọ wa máa pẹ̀kẹ́ lò ó lóní sànsàn báwọn ni àwọn ìròyìn yẹn ṣe rí lójú ìwòye tiyín àti tiwa. Àjọ wa jọ pẹ̀kẹ́ lò ní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. À ń bọ̀, ẹ kú ìkànnì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ètí tó bá gbọ́ àlọ́ òṣìṣẹ́ lọ kó gbàbọ̀. Ẹ jẹ́ ká máa yànnàná, ká máa túṣu désàlẹ̀ gbogbo àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí àwọn ẹgbẹ́ kan láti apá àríwá tí wọ́n ti ń gbé òṣùbà kalẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìgbà ó máa ṣe dáadáa, ètò ọrọ̀ ajé ó ṣe dáadáa lápá abẹ, ètò ààbò ó ṣe dáadáa, kódà òun ṣe ìrànlọ́wọ́ fún wa púpọ̀ púpọ̀ pẹ̀lú àtúnṣe tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n mẹ́nubà ọ̀rọ̀ yíyọwó ìrànwọ́ epo kúrò, bẹ́ẹ̀ wọ́n sọ àwọn ìgbà tó léwu fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìgbésẹ̀ wọ̀nyí. Wọ́n ní síbẹ̀síbẹ̀ àwọn ṣì ń rí àtúnṣe yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà dẹ̀rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó jọ o, àwọn èyí tó kù báyìí kó tètè ṣe kíni, kó tètè jára mọ́, kó ṣe ní kíákíá lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ààrẹ nítòótọ́ lápá ọ̀dọ̀ tàwọn arábì, ṣé ó tó ẹni tí wọ́n ń gbé oríyìn fún, àbí ó ṣe apá kan jà mọ́ síbì kan ju bì kan lọ? Kí lè rí sí ìròyìn yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin nípínlẹ̀ Imo, Nkenga, òun náà ló ti rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé kó pe Nyesom Wike, ìyún alákòóso wa fún olúlẹ̀ wa Àbújá, wípé kó pè é níbi tó ṣe kíni, níbi tí yóò ti gbọ́ ọ, wípé tájà rẹ̀ bá ń sinmi kó máa mójú olówó rẹ̀ ọ, kó yé sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, kó yé sọ sí olórí ilẹ̀ Ìgbò mọ́, wípé lè tó sọ yìí pé ó ti tó gẹ́, wípé gbogbo nǹkan làwọn gbà ọ, ṣùgbọ́n kí Nyesom Wike kó máa bẹ̀rẹ̀ àtẹ́lu olórí ilẹ̀ Ìgbò, ó láwọn kò ní fàyè gbà ọ, wípé ṣètò wípé ó fẹ́ ṣe kíni, ó fẹ́ díje dupò fún gómìnà fún sáà ẹlẹ́kẹta ló ṣe wọ àwọn ìwà yìí. Ó wá ti rọ̀ àwọn Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìwọ àmọ̀ yìí pé ìwọ ló lè pe Nyesom Wike tó sì lè bá ṣeré tó ń jẹ́ òótọ́ rọ̀, tètè bá wa bá àsòtọ́ rọ̀, jẹ́ kó ṣe kí ni, kí ó dẹ́kun láti máa bẹnu àtẹ́lu olórí ilẹ̀ Ìgbò.
Ẹ wo gbogbo ohun tí ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa wípé Nyesom Wike, ọ̀rọ̀ rẹ̀ Àbí kí Ọlọ́run bá wa dá sí ọ̀rọ̀ Nyesom Wike bó ṣe ń ṣe lé ó ń ṣèwà ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Ó yá, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ nípa ti ìwà yìí láti ọ̀dọ̀ Nyesom Wike. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ àwọn ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá níbi tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àtìgbà tí wọ́n ti jẹ́ ọba aládé gbé ní ìpínlẹ̀ Kwara, ọmọ rẹ̀ náà wọ́n jí gbé. Ọba Tinubu kò máa ṣe kankan. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni àwọn aráabí yìí sọ. Wọ́n ní àwọn Fúlàní wọ́n ti gba àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti ń fi orí pamọ́ sí àwọn apá ibìkan nílẹ̀ Kóòtù Òjìrè. Ààrẹ ò dẹ̀ ṣe kankan, ó tún jẹ́ ọmọ Yorùbá, ó tún kọ̀ láti má ṣe ohun tó tọ́ fún àwọn ẹni wọ̀nyí. Kí lè rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ ajẹ́kóbàjẹ́ ṣe ti sọ eléyìí di mímọ̀? Ẹ wo, ẹ̀yin náà, ẹ má yẹ ká pẹ́ lórí ẹ, tètè yá máa fi èròǹgbà yín ṣọwọ́ lásìkò yìí o. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí kò ṣeé dúró wo. Gbogbo èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ìjọba ìpínlẹ̀ Adamawa ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́. Ó sọ eléyìí lásìkò tí àwọn ọmọ ikọ̀ ológun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde tí wọ́n ṣe àbẹ̀wò sí i. Ó wá sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ ikọ̀ ológun ẹ̀mọ̀ báyìí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ lọ ní ìfaradà, mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe sùúrù, mo sì fẹ́ kẹ́ ẹ fi ra yín jì ní lórí iṣẹ́ yìí, nítorí pé kí ni téèyàn bá dé ìdí iṣẹ́ ni èèyàn máa ṣe náà ni. Gbogbo bíkíbi tí ẹ bá lọ, mo fẹ́ kí iṣẹ́ rere, ìwà rere yín kó máa tẹ̀lé yín lẹ́yìn, kó lè máa ṣàfihàn ní, kó lè máa farahàn ní ìpínlẹ̀ Adamawa wípé àtọ́ àwọn ọmọ kan jáde ní ìpínlẹ̀ wa tó sì ń so èso rere. Wọ́n bá ti ṣèlérí fún wọn wípé ṣe rí ìjọba ìpínlẹ̀ Adamawa ó túbọ̀ fira rẹ̀ jọ láti ṣàtìlẹ́yìn fún gbogbo wọn, láti ṣàtìlẹ́yìn fún gbogbo wọn, láti fún wọn, láti gbé àwọn àǹfààní kan kalẹ̀ fún àwọn ọ̀dọ́ láti ṣe àṣeyọrí nínú iṣẹ́ wọn eléyìí tí wọ́n yàn láàyò ní ìpínlẹ̀ náà àti káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Kí lẹ rí sí àwọn eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn níbi tí àwọn ará ìlú ti ń pariwo àwọn tó ń wa èkùsà lọ́nà àìtọ́ ní agbègbè náà ń ṣe ìpalára fún oko àwọn, gẹ́gẹ́ bí àwọn ará ìlú yìí ní agbègbè Adó-Odò ti ìpínlẹ̀ Ògùn ṣe ti fi ohùn léde wípé ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. Àwọn ará bíyì wọ́n ní iléeṣẹ́ kan tí wọ́n fi orúkọ wọn léde ni wọ́n lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó sì ń ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé àwọn ohun oko àti àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ti agbègbè náà ni àwọn ṣe ké gbàjarè síta o, kó tó di wípé ó kọjá bí àwọn tí ń rò ó. Ẹ wò ó, eléyìí ó jẹ́ ọ̀kan gbòógì tí a gbọ́dọ̀ mú lókùnkúndùn nílẹ̀ Kóòtù Òjíire. Àwọn iléeṣẹ́ wọ̀nyí níbo ni wọ́n ti wá tí wọ́n wá ń ṣe ìpalára fún àwọn ará ìlú? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin ará ilé, ẹ bá wa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa lórí ohun tẹ̀yin bá rí sí ìròyìn àwọn ará bíyìí.
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ igbákejì olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, èèyàn Datti Baba Ahmed, òun náà ló sọ di mímọ̀ wípé ṣe rí ètò ìdìbò gbogbogbò ètí ààrẹ eléyìí tó ń bọ̀ lọ́dún 2027 yìí, ó ní ẹ wò ó, ní a ó jọ péjúpésẹ̀ ṣe ni o. Ó ní tó kóun náà ṣe kí ni òun ti ṣe tán o, òun sì ti gbáradì láti ṣe kí ni láti díje dupò fún ipò ààrẹ lọ́dún 2027. Ó lóun kò wo, ó ní kò sẹ́nikẹ́ni tó ń darí òun o, òun kò sì wo bóyá ẹnìkan ló ń ti òun pé lọ ṣe lọ. Ó ní rárá, ó ló ti wà lọ́kàn òun tipẹ́tipẹ́ ni wípé òun ti wá gbáradì báyìí o, wípé tó ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 ti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní pé kí ni òun náà kò jú pèsè síbẹ̀ wípé àwọn jọ díje dupò náà ni.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin náà rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ o sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ní pápá àpáyé ká dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní àná òde yìí ó lágbára o. Ṣé kìí ṣe wípé àwọn ará bí yìí ni wọ́n wá kọlu àwọn forest guard wa, àwọn ẹ̀ṣọ́ inú igbó wa nílẹ̀ Kóòtù Òjìrè ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n lọ ṣe àkámọ́ fún wọn tí wọ́n sì pa àwọn márùn-ún? Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti wá dá sí ọ̀rọ̀ náà wípé òun ṣèlérí o lórúkọ ìṣèjọba rẹ̀ wípé àwọn tó ṣiṣẹ́ láabi yìí a máa rí ọwọ́ tó wọn. Ẹ jẹ́ kí iṣẹ́ ìwádìí kó máa lọ sí iwájú. Ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kì í ṣe Àsìkò tá a nílò àwọn arábí làwọn èèyàn yìí fẹ́ wá máa pa wọ́n ní ilẹ̀ kóòtù òjìrè fún wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bàbá ṣe jọ rò sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Benin Kebbi ni ó ti dájọ́ yíyẹgi fún àwọn arákùnrin mẹ́ta kan o. Wọ́n ní wọ́n lẹ̀dí àpò pọ̀ àti wọ́n dẹ̀ digunjalè láti hùwà ọ̀daràn ni wọ́n ti wá dájọ́ pé kán lọ yẹgi fún wọn. Ní agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́, ìyẹn agbẹjọ́rò Sisi, ó wá sọ di mí, ó tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé ẹjọ́ náà wípé ẹ dákun o, tó bá jẹ́ wípé lórí pé kán lọ yẹgi fún wọn ni, ẹ sì jẹ́ ká padà sí òfin tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ tó fún wọn ní àǹfààní, tó fún wọn láǹfààní wípé kàkà ká ṣe kí ni ká ní kán lọ yẹgi fún wọn, kọ́fẹ̀ kan káfẹ̀ kan dájọ́ ẹ̀wọ̀n gbére fún wọn. Dádájọ́ ilé ẹjọ́ náà ní ìpínlẹ̀ Kebbi ló ti wá sọ di mímọ̀ wípé kò sáṣẹ lẹ́nu òun o, wípé gómìnà ìpínlẹ̀ Kebbi nìkan, Nasiru El-Rufai nìkan ló ní àṣẹ wà lẹ́nu ẹ̀ tó lè bójú àánú wo ẹnikẹ́ni eléyìí tí wọ́n bá dájọ́ fún un.
Àwọn ìròyìn yẹn kò ṣe má dá sí ni lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ohun tẹ́ ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ dákun, ẹ bá wa dá sí i, torí wípé tàbá ní kò kàn wá, ó lè lọ́kàn ẹni tí yóò máa fi kàn wá làbúrò sì ní kàn wá láṣọba mi aláwòrábí. Gbogbo ohun tẹ́ ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ó fa fún òun ni ò jẹ́ bóyá jẹ́ àmàlọ́lé wa.
Oníyanṣe ọlọ́kàṣe gbogbo ẹni tí bá ìfẹ́ jẹ́ aṣọ ìpẹ́ ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé láti máa ṣe láti máa bá wa wo fọ́nrán ilé ìtàfi sórí ìkànnì BGI TV wa, ìyẹn Searching for a Sporting Hero. Ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share, ẹ máa bá wa comment lókun tẹ́yìn náà bá rí sí, ẹ máa bá wa kọ sí ojú ìkànnì lórí ìkànnì wọn bá kọ sí. Àwọn oníbi jù báyìí lórí ètò àìtó Ojúmọ́ Aláyọ̀. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa lórí ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa là ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàlẹ́tì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Eré ìdárayá lọ́pọ́n súnkàn báyìí. Ìròyìn eré ìdárayá la fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyín. Òye aláìdínà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lóní sàn-án. Ilé láti máa kẹ́sọ̀ọ́ ròde o. Wọ́n ní wọ́n ti bá wọn bu ọwọ́ lù ó àwọn owó àjẹmọ́nú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọn yóò máa gbọ́ àláàtì láìpẹ́ yìí. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n kọ̀ láti rìnrìn àjò lọ sí Marrakesh, níbi tí wọn yóò ti máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria ní ìpele èyí tí ó kàn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Shehu Dikko, ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan tó tọ́ sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, wọ́n ti ṣe kíni, wọ́n ti bu ọwọ́ lò ó. Kódà wọn yóò máa rí àláàtì wọn láìpẹ́ láì jìnnà. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé síwájú pé kíní yìí kò yé yín ni, ọ̀tọ̀ ni pé wọ́n bu ọwọ́ lù nǹkan, ọ̀tọ̀ ni wípé àtúntò gbogbo ẹ̀ kó lè jọra wọn, nǹkan méjì tó yàtọ̀ ni o. Gẹ́gẹ́ bó ṣe wá fi dé àwọn agbábọ́ọ̀lù náà lójú wípé gbogbo owó yín ni wọn yóò máa yọ̀ǹda rẹ̀ fún yín láìpẹ́ láì jìnnà. Bákan náà ló sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù yìí, àwọn ti bá wọn ṣe ìpàdé ṣáájú lórí pé báwo lẹ ṣe fẹ́ gbowó yín sí, àwọn kan wọn ní ẹ fẹ́ gbà tí ó sì tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n lásìkò yìí àwọn ò nílò láti sọ gbogbo ìyẹn mọ́, àwọn yóò máa yọ̀ǹda owó àwọn agbábọ́ọ̀lù yìí fún wọn láìpẹ́ láì jìnnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, wọ́n ti mú.
Ọjọ́ wo? Ọjọ́ 15 oṣù tí a wà yìí ni wọn yóò máa ṣe ayẹyẹ ìyíkoto fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀. Tá bá sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin, wọ́n ti sọ di mọ̀ pé àwọn orílẹ̀-èdè bíi 16 ni wọn yóò máa kópa níbi ìdíje náà fún ìgbà àkọ́kọ́. Bákan náà ni wọ́n sọ di mọ̀ pé alára àwọn orílẹ̀-èdè tí wọ́n ti wà ní ìkàlẹ̀ láti máa figagbága láti rí orílẹ̀-èdè olùgbàlejò Morocco àti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé àwọn bíi Algeria, Burkina Faso, Cameroon, Cape Verde, Cote d'Ivoire, Egypt, Ghana, Kenya, Malawi, Mali, Senegal, South Africa, Tanzania àti Zambia, gbogbo wọn pátápátá ni wọ́n ti wà ní ìkàlẹ̀ láti mọ ẹni tí wọn yóò máa kojú tí wọ́n bá ṣe ayẹyẹ ìyíkoto náà lọ́jọ́ 15 oṣù tí a wà yìí. Ẹni má gbàgbé, ìdíje WAFCON yìí ti ọdún 2026 ni yóò máa gbìnàyà láti ọjọ́ 17 oṣù kẹta sí ọjọ́ 3 oṣù kẹrin ọdún tí a wà yìí gangan ni. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Israel Adésànyà, àwọn tí ń fọwọ́ tí wọ́n fi ọwọ́ àti ẹsẹ̀ jà. Israel Adésànyà, aláṣeyọrí ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ni ó ti sọ dímọ̀ pé èmi màá lọ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò rárá rárá o, bíbi tí mo máa parí ìrìn àjò mi sí rèé lágbo eré ìdárayá tí mo yàn láàyò. Gẹ́gẹ́ bí Israel Adésànyà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bí sí orílẹ̀-èdè New Zealand, ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ẹ má sọ bẹ́ẹ̀ o, èmi ò tí ì ṣetán láti lọ sí inú agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, a lè sọ ṣùgbọ́n lásìkò yìí ibi tí mo wà yìí ni mo máa tẹ̀ ẹ́ pa sí. Ẹ má gbàgbé pé ipò kẹfà ló wà lórílẹ̀‐èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bí òun náà ṣe ń ṣe dáadáa sí ẹni yìí ni ó ṣàlàyé wípé èmi ò lè sọ ọ́, ṣùgbọ́n ohun tí mo ní lásìkò yìí ó tẹ́ mi lọ́rùn, màá sì jẹ́ kí ó nípa rere láti rí i pé èmi náà fi ìtàn balẹ̀ lágbo ti àwọn akẹgbẹ́ mi níbí. Adésànyà òun ló ń sọ eléyìí láti tan ìmọ́lẹ̀ sí àwọn kankan tó ṣókùnkùn sí àwọn èèyàn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ John Mikel Obi. John Mikel Obi ló ti padà dá sí ọ̀rọ̀ Victor Osimhen. Ó ti jẹ́ kó mọ̀ wípé kò sẹ́ni tó tóbi ju ikọ̀ agbábọ́ọ̀lù lọ pẹ̀lú àwọn ìwà èyí tí ó wò lásìkò yìí. John Mikel Obi òun ló sọ eléyìí di mímọ̀ láti dá sí ọ̀rọ̀ tó wáyé láàrin Osimhen àti Adémọ́lá Lookman. Ó ní ẹ wò ó, lóòtítọ́ ní gbogbo àrí ohun tó ṣẹlẹ̀ nígbà tá à ń kojú orílẹ̀-èdè Mozambique, ṣùgbọ́n ohun tóun lè sọ lásìkò yìí ni wípé kí wọ́n má rò yẹn o, kí wọ́n gbé tì sí apá kan, kí òun sì gba ẹni tí ń ṣe Victor Osimhen lámọ̀ràn pé kó má lọ máa rò ó, kò sẹ́nìkan tó ga ju ikọ̀ agbábọ́ọ̀lù lọ. Ó ní gbogbo àwọn bó ṣe ń ṣe lórí pápá, inú òun dùn sí pẹ̀lú bó ṣe dìde nígbà tí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láì kí ẹnikẹ́ni, ìyẹn ò bójúmu tó. Ó ní eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò lọ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí John Mikel Obi ṣe ti fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí Victor Osimhen. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish Super Cup. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wà ní gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Jude Bellingham, ló ti gbàgbọ́ wípé Vinicius Junior tó bá dé tán, àwọn èèyàn ní dúró wò tán. Ó sọ ilé ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní alẹ́ òní. Ẹ má gbàgbé, Vinicius Junior ló ti kọ̀ láti gbá bọ́ọ̀lù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 sí ẹ̀yìn. Bákan náà, nípa ọjọ́ iwájú rẹ̀ ni kò tí ì yé ẹnikẹ́ni, nítorí òun gan kò tí ì fẹ́ lójú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá délẹ̀ lásìkò yìí, Jude Bellingham ti ń sọ dímọ̀ pé tí Vinicius Junior bá wà ní ipò tó yẹ kó wà, àà ó máa ń jẹ́ ìwúrí fún àwọn náà ní lórí pápá, tó sì sọ dímọ̀ pé lálẹ́ òní ẹ̀ rí ohun tí Vinicius Junior yóò tún ṣe nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹ má gbàgbé wípé Barcelona làwọn ti na Athletic Bilbao lánàá láti tẹ̀síwájú sí ìpele àṣekágbá. Ẹni bá wá jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Real Madrid ní alẹ́ òní ni wọn yóò lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní orílẹ̀-èdè Saudi Arabia. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí Odion Ighalo ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ bí wọ́n ṣe lé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn kúrò. Ó ní ẹ wò ó, òun ti mọ̀ pé ó máa wáyé o, látàrí pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọn kò ṣe dáadáa nìkan bí ọjọ́ mélòó Kan sẹ́yìn nígbà tí Amorim ṣì wà ń bẹ̀. Ó ní nítorí èyí ni kò ṣe jẹ́ tuntun sí òun wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọn kò ṣe dáadáa gẹ́gẹ́ bí ayé ṣe mọ̀ wọ́n sí. Wọ́n ṣe ségesège fìníkúfọ̀ ládìde. Òun sì rí wípé bó bá ń lọ báyìí, wọn yóò lé Ruben Amorim kúrò. Ó ní ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí. Ohun tó wá kàn fún wọn ni pé láti gbájúmọ́ gbogbo ohun tí wọ́n lè ṣe láti rí pé gbogbo nǹkan ó jọra wọn padà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Odion Ighalo, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun ni ó sọ eléyìí di mímọ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí ètò Lórí Pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀pọ̀lọpọ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.